Ẹgbẹ̀rún ọdún àgbọ̀là mi lè dàbí oṣù 10 tí ń lé ní.
Orí ọ̀fẹ́ mo ní torí pé afẹ́fẹ́ fẹ́ o, òòrùn ràn, ìjìjà, òjò rọ̀, ṣùgbọ́n ọba Èdùmàrè tún dá mi sí o. Ọmọ tọ́pẹ́, kábíyèsí rẹ̀, ọba Elédùmarè.
Ilé àyíbá. Bí ìgbà tí mo lọ jẹ́ fọ́rẹ́ wa níjọ́ kan ní àwọn arúgbó ìyá Amadu.
Ẹnu ọ̀kẹ́rẹ́ báyìí ni ọ̀kẹ́rẹ́ fi pọlọ́dẹ, bẹ́ẹ̀ ni tẹ́ ẹ̀ bá mọ̀.
Ọ̀rẹ́ mi àwẹ̀ náà ó kù sí o.
Ẹnu kọ̀ǹkọ̀ báyìí ni kọ̀ǹkọ̀ fi polódò. Ẹnu àǹkèrè báyìí làǹkèrè fi fàjò sórí ara rẹ̀ kú lé o.
Ìkan tí máa ń gba lẹ́rìn ọlọ́run níjọ́ gba lẹ́kùn máa gidi ìṣú èèyàn pàtàkì. Ìdí ìṣú àti.
Ojúmọ́ kan ò ní mọ̀ kí ròókò kó mọ̀ ṣe bẹ́ẹ̀ kó mọ̀ gbàgbọ́ o.
Àròsàyé àròsàyé ọ̀rẹ́ mi gbogbo wọn. Kàrímù Àlàbí ọlọ́.
Kórí wa kó gbè wá, kẹ́lẹ́dàá wa kó gbè wá o, kó jẹ́ kíre wọ́n tó wa lọ́wọ́, kó tẹ̀ wá lọ́wọ́.
Ó sì báńkì ìsàyèdò ẹni.
Ọmọ olówó òkèrè, mo tún dé sórí ètò fún tòní.
Ràmí kọ́lé mẹ́ra lọ.
Fìtànbalẹ̀ lápètò lórí ìkànnì tó jálẹ̀ tó jáloko tó káàkiri àgbáńlá ayé, Àkórèdé 98.9 FM. Ẹ̀kú lé o.
Ìwà ògùn ńlá.
Ọ̀gí ọmọ alámáyọ̀.
Lámbẹ̀sọ̀ lámọ́ kèsì gbóló mi.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn aláṣẹ àtolùdarí níléeṣẹ́ rédíò tá a wà yìí. Àwọn náà fún wa láǹfààní tá a fi ń dábí ẹ̀dùn, tá a fi ń rọ̀ bí òwe, torí pé àtiránmú gángan kọ̀sẹ̀yìn kan náà o la fi ń kì yín pé ẹ mọ̀ sẹ́ iléeṣẹ́ rédíò yóò mọ̀ tẹ̀síwájú o, a sì ní wálẹ̀ lálẹ́ torí pé òkè la wà. Àkórèdé 98.9 FM.
Yóò ní tiọ̀, wọ́n jíṣẹ́ rẹ̀ mi mo bá délé. Mo lè lọ sọ́fàlẹ́ ajé ẹni wa ni. Orí ọ̀dà bó ti ń fẹ́. Gẹ́gẹ́ bó ti dẹ́nu kan dé mi. Salimanu ti ṣe tó fi fárẹ̀ mi. Àlẹ́ àjì tó lọ mọ́kà tó dé rọrùn.
Ẹ lórí ètò fún tẹ̀ní, a tún di lọ o, a lọ sínú ayé láyà àjẹjọ, a lọ ṣèwádìí, a lọ ṣe àtúpalẹ̀ ìtàn. Kí la wá mú bọ̀, kí la mú wá sórí ètò lónìí? Ẹ tún gbọ́ tẹ̀ní, ẹ tún kan sára, torí pé tìjẹ́jọ lẹ́gbọ́ tẹ̀ ń kí wa, tẹ̀ ń yìn wá. Àwa fi ń dà yín lójú wípé fìkan sọ̀kan kì í mọ̀ ọ́n tán nílé aláǹtakùn. Èyí tẹ́ ẹ̀ tún gbọ́ lónìí yóò tún kà sí àrà, á tún mú yín lọ sínú ìrántí. Fìtànbalẹ̀ lẹ́tọ̀ pẹ̀lú olówó òkèrè òtà sánsán.
Kúrẹ́ ẹ̀ máa kàn ó máa fẹ́ sí.
Ẹ lónìí, ọbẹ̀ Èdùmàrè yóò bá mi ṣe, torí pé agbára mi kọ́ o, oore ọ̀fẹ́ Ọlọ́run náà ni, torí pé ntẹ́ tá a fi rán kọ̀ kì í pakọ̀ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n máa kí gbogbo àwọn ikọ̀ tájọ ṣètò tèní tí ó fi dùn, tí ó fi ní gbọ́ngbọ́nú, tí ó fi ta sánsán dáadáa. Mo kí olóòtú ètò yìí o, Mr. Gbéwọ̀nrìn, mo kí ọ, ẹ ṣé o, ẹ kú àdótì, àjọ máa tẹ̀síwájú láṣẹ Èdùmàrè.
Àròsàyé olóríire gbogbo wọn. Béèyàn bá ń lọ sàmọ́lù kó ní owó lọ́wọ́. Àwọn tí ọlọ́ọ̀lẹ̀ bá ń bẹ̀ olówó ní gbogbo wọn.
Gbogbo àwọn tájọ ṣètò tèní wọ́n ti dúró gbágbágbá o. A sì ti lọ sínú ayé, a ti lọ ṣèwádìí ìtàn. Èyí tá a tún mú wá lẹ́nìí, á lọ sínú ìtàn. Àwọn wo gan ni olórí ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà láti ọdún 1999, ìyẹn ìṣèjọba alágbádá ẹlẹ́ẹ̀kẹrin, títí di àsìkò yìí? Á mú wá fún yín, á kà á lọ́kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ẹnìkan ń bẹ nínú àwọn tó jẹ́ pé wọ́n ti di ipò ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà múrí. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí ta lẹni náà? Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí? Á lọ sínú ìtàn, á ṣàtúpalẹ̀ ìtàn, á sì mú wá fún yín.
Báńkì Ramanu ẹni wa ni torí Ramanu Àrẹ̀mú ọlọ́run nígbà ẹlẹ́kùn. Wọ́n jíṣẹ́ rẹ̀ fún ẹni wa.
Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi o. Ó ta sánsán làwọn èèyàn ń pè mí, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀sọ́ kò yí ni mí, Ìkòyí ẹ̀sọ́ nílé bàbá tó bí mi lọ́mọ nílùú kábíyèsí ọba aláyélúwà Taofik Iyọlá Àkàndé Mọ̀rẹ́nigbádé Oyèbádé àkọ́kọ́, Olúkòyí tìlú Ìkòyí Ọ̀ṣun. Ó kọ bàbá òun náà ni mo fi ń kí gbogbo ládéládé o, lóyè lóyè ní ilẹ̀ Yorùbá pátápátá wípé kádé pẹ́ lórí o.
Kásẹ̀ pẹ́ lẹ́nu, kírùkẹ̀rẹ̀ kó pẹ́ lákọ́pọ̀ láàfin o, kẹ́ ẹ pẹ́ lórí ìtẹ́ àwọn baba ńlá yín. Ẹ jẹ́ ojú mi ṣe lórí ètò fún tẹ̀ní pò kì yín o. Ẹ bó ṣe wá rí yìí, torí pé ètò tẹ̀ní mo ní yóò tún fa láǹtà dání. Lọ́dún 1999, bẹ́ẹ̀ ni ọdún 1999, òun náà ni a bọ́ sínú ìṣèjọba alágbádá ẹlẹ́ẹ̀kẹrin, ìyẹn Fourth Republic lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ọdẹ mi bó bá délé.
Ìyẹn lásìkò ìṣèjọba ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́. Nígbà náà ó bọ́ sórí àlééfà lọ́dún 1999.
Ọmọ bọ̀ o.
Ó sì yan ẹni tí í ṣe Musiliu Smith gẹ́gẹ́ bí olórí ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ lọ dà máa lóko ní owó lọ́wọ́.
IGP Musiliu Smith òun ló lò sáà gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà títí di ọdún 2002.
Bẹ́ẹ̀ lèmi tó lọ́dọ̀ ọkọ tèmi ni. Onímọ̀.
Nígbà tó di ọdún 2002, ìyẹn IGP Mustapha Adébáyọ̀ Balógun, ó bọ́ sórí àlééfà gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà sì lò sáà látọdún 2002 títí di ọdún 2005.
Onírẹ̀lẹ̀ ọmọ àgbà ni ọ̀rẹ́ mi Àjàwọ̀ ọkọ̀ àṣìyáwó.
Lọ́dún 2005, ó ní IGP Sunday Yídẹ̀rọ̀, òun ló gba ìṣàkóso ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà lọ sáà tiẹ̀ o látọdún 2005 sí ọdún 2007.
Ọjọ́ òkú o.
Ìtò ní tán o, ẹ̀jẹ̀ àṣàyè rẹ̀ torí pé tàn là ń kọ̀.
Èèyàn kan bá wà jọ.
Ohun táwọn kan ṣe lánàá ó ti dìtàn lẹ́nìí, ohun táwọn náà ń ṣe lẹ́nìí yóò padà dìtàn bó bá dọ̀la o. Làfin ẹ̀jẹ̀ àgbáyé kàṣàyè rẹ̀ fìtàn balẹ̀ lẹ́tọ̀ pẹ̀lú ọ̀tà sánsán olówó kéré.
Mi o.
Nígbà tó di ọdún 2007, ìyẹn IGP Mike Mbama Okiro, òun náà gbàṣàkóso gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà sì lò sáà títí di ọdún 2009.
Olóbi àjàpẹ́ Fèmí lépè mí o. Ajé àmọ́sẹ́ o lára òjẹ́ o.
Nígbà tó di ọdún 2009, Ògbónà Okechukwu Onovo, òun náà gbàjọba gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà sì lò sáà láàrin ọdún 2009 sí ọdún 2010, ọdún kan kọ́hún.
Òṣàwò ní ọ̀sọ́ pé tògùn òsì o. Orí òtórin wọn jẹ́ kòwé rárá.
Òwe kẹ̀.
Ìjọ tó jà wọ́n fọ̀rọ̀ tán balẹ̀ wo. Ìdí ọ̀gẹ̀.
Nígbà tó di ọdún 2010, ẹlòmíín gba agbára ìṣàkóso gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Táwa lẹni náà?
Ọ̀rọ̀ ìtàn yìí o. Ìtàn onítàn, ìtàn onítàn, ìtàn onítàn, ẹ jẹ́ ṣàyè ire, ìtàn là ń kọ́. Ìtàn onítàn, ìtàn onítàn, ìtàn onítàn, ẹ jẹ́ ṣàyè ire, ìtàn là ń kọ́. Ìtàn ó ìtàn ni ohun abáṣe ló ní ìtàn ni ó dà bó bá dọ̀la.
Nígbà tó di ọdún 2010, Afeez Ringin, òun náà bá bọ́ sórí àga àlééfà gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà sì lò sáà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ látọdún 2010, ó lò ó Di ọdún 2012 kó tó kò ń bẹ̀.
Ìtàn onítàn, ẹ jẹ́ ṣayé ire.
Ọdún 2012 sí ọdún 2014, ó ní Mohammed Abubakar, òun náà gba ìṣàkóso, ó sì lo sáà rẹ̀ látọdún 2012 sí ọdún 2014, ìyẹn Muhammadu Dikko Abubakar. Lọ́dún 2014 sí ọdún 2015, láàrin ọdún kan, òun náà ni IGP Suleiman Abba, òun náà gba ìṣàkóso gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá, òun náà sì lo àsìkò tiẹ̀.
Ró dáadáa. Tó bá
Ọdún 2015 sí ọdún 2016, òun náà ni Solomon Arase, òun náà gba ìṣàkóso, òun náà sì lo sáà gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá. Nígbà tó di ọdún 2016, Solomon Ibrahim Idris, òun náà gba ìṣàkóso, òun náà sì lo sáà títí di ọdún 2019 gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, IGP.
Ẹ jẹ́ ṣayé ire, ìtàn là ń kọ́. Ìtàn onítàn.
Muhammadu Abubakar Adamu olólo sáà gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà látọdún 2019 sọdún 2021.
Ohun ọba ṣe ló ní ọ̀rọ̀ ìtàn ní bó bá dọ̀la.
Nígbà ó yá tó dọdún 2021, Usman Alkali Baba, òun náà bá tún gbàjọba o, ó gba ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà látọdún 2021, ó sì lò sáà di ọdún 2023.
Ìtàn là ń kọ́. Ìtàn là ń kọ́.
Nígbà ó di ọdún 2023 tí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìyẹn Tinubu, òun náà bá ní "Ah, ọ̀dà ìwọ náà Káyọ̀dé Ẹgbẹ́tókun, ọ̀yá máa bọ̀, máa bọ̀ lórí àga gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà." Òun náà bá gba ìṣàkóso ìyẹn lọ́dún 2023, òun ló sì wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, Inspector General of Police, IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun.
Ẹja sáyé kásàyé ire. Ìtàn ní. Ìtàn là ń kọ́. Ìtàn ní. Ìtàn là ń kọ́.
Ìfáàrà ó ní eléyìí tẹ́ ẹ kọ́kọ́ gbọ́n o, ìyẹn àwọn ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà láti ọdún 1999 títí di ọdún 2024 tí a wà ń bẹ̀ yìí. Ṣùgbọ́n ibi tí mò ń lọ gangan ni ìtàn nípa ọ̀gá ọlọ́pàá kan lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin ọdún 2002 sọ́dún 2005. Ìyẹn IGP Mustapha Adébáyọ̀ Balógun tí gbogbo wa mọ̀ sí Tafa Balógun. Báwo ni ọ̀gá àgbà ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, báwo ló ṣe di ẹni tí ó wá ń káwọ́ pọ̀nyìn rojọ́ nílé ẹjọ́? Báwo ni ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá bó ṣe wá di ẹni tí ọmọọṣẹ́ ọlọ́pàá pátápátá tó wá di wípé ó wá ń gbá nípàkọ́, ó wá ń jàn ní kùmọ̀ pé ọ̀gá, ẹ̀rìn iwájú, ẹ̀rìn lẹ̀, ẹ bọ́ sínú mọ́tò, ẹ bọ́ sínú gbàgà? Ìtàn ńlá ni.
Ìtàn onítàn, ẹ jẹ́ ṣayé ire, ìtàn là ń kọ́. Ìtàn onítàn.
Ẹ̀sùn wo gan ni wọ́n fi kan Tàfá Balógun tó fi wá dẹni tí ń rojọ́ nílé ẹjọ́, tó ń káwọ́ pọ̀nyìn nílé ẹjọ́ láàrin ọdún 2004 bẹ́ẹ̀ ni sí ọdún 2005?
Ohun abáṣe ló nìtàn ni ó dà bó bá dọ̀la.
Báwo ni ìgbẹ́jọ́ ẹ̀sùn tí wọ́n fi kan ọ̀gá ọlọ́pàá pátápátá nígbà kan, Tàfá Balógun, báwo ló ṣe lọ gan? Ta gan ni adájọ́ tó jókòó gbọ́ ẹjọ́ ẹ̀sùn tí wọ́n fi kan Tàfá Balógun tó fi rán lẹ́wọ̀n oṣù 6 lọ́dún náà lọ́hùn-ún? Ta ni ó wà ní ipò alága àjọ EFCC, ìyẹn Economic and Financial Crime Commission, tó fi gbé Tàfá Balógun lọ sílé ẹjọ́? Ẹ gbọ́.
Ìtàn onítàn, ẹ jẹ́ ṣayé ire, ìtàn là ń kọ́.
Lẹ́yìn ọdún díẹ̀ tí ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ti gba ìṣàkóso gẹ́gẹ́ bí ààrẹ alágbádá lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 1999, ó ní ó bá yan Tàfá Balógun gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà pé kó máa ṣàkóso àwọn ọlọ́pàá o.
Ìtàn là ń kọ́. Ìtàn onítàn, ìtàn onítàn.
Ọdún 2023 òun náà ni ọ̀gá ọlọ́pàá Tàfá Balógun ló bọ́ sórí àlééfà o.
Ìtàn onítàn.
Kò pẹ́ tí Tàfá Balógun tó gba àṣẹ ìṣàkóso gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá, ó ní ètò ìṣèjọ, ètò ìdìbò láti yan ààrẹ òun náà bá tún bẹ̀rẹ̀, ààrẹ tuntun míì, ìyẹn ní àárín ọdún 2005.
Ìtàn là ń kọ́ káyà hùwà ire ló tọ́. Ìtàn onítàn lóore ń kọ́.
Lẹ́yìn tí wọ́n dìbò ọdún 2005 tán, òun náà ni wọ́n wá wò wípé ètò ìdìbò tó lọ yìí, tó wáyé yìí, ọmọ rí bákan, ó rí bákan o. Wọ́n rí i pé ìṣesí àti ìwà àwọn ọlọ́pàá kò dàbí ìgbà pé eléyìí tí ó bójúmu. Lẹ́yìn lásìkò ìdìbò náà, wọ́n bá di gbogbo ẹ̀sùn náà, wọ́n bá dílé Tàfá Balógun lórí pé òun ló ń pàṣẹ fáwọn ọlọ́pàá abẹ́ rẹ̀ wípé kán ṣe bí wọ́n ṣe ṣe lásìkò ìdìbò gbà náà.
Báyìí tó di báyìí báyìí ẹ̀ kò dára.
Gbogbo àwọn òǹwòye ètò ìdìbò lágbàláyé àti orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọ́n rí wípé ìṣesí àwọn ọlọ́pàá lórí ètò ìdìbò gbà náà pó ní bákan. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n padà búra fún Olúṣẹ́gun Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún sáà kejì lẹ́yìn ètò ìdìbò yẹn. Ṣùgbọ́n wọn ò fi bùn Tàfá Balógun, wọ́n ní kó wá wí tẹnu rẹ̀ o, kó wá sọ tẹnu rẹ̀ nílé ìgbìmọ̀ asòfin bí ìṣesí àwọn ọlọ́pàá bó ṣe lọ nígbà náà, torí pé ètò ààbò lásìkò ètò ìdìbò yẹn pé kò jẹ́ kí ètò ìdìbò yẹn kó lọ bó ṣe yẹ kó lọ. Wọ́n gbé ìwádìí kalẹ̀, wọ́n sì fi Tàfá Balógun ṣe olórí ìwádìí yẹn. Ṣùgbọ́n nínú ìwádìí Tàfá Balógun, ó mọ̀ jẹ́ ká mọ̀ wípé tá a bá fẹ́ ní ètò ìdìbò míì tí ó dáa, tí ó mọ̀yán lórí, tí gbogbo ayé ọmọ kan sára sí, ó mú àwọn nǹkan kan wá gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ. Lára àwọn tó mú wá gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ ni pé ká ṣe àtúnṣe sí káàdì ìdìbò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ká sì jẹ́ kí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà kó múyán lórí dáadáa tá a bá fẹ́ ní ètò ìdìbò tí ó lọ ní ìrọwọ́rọsẹ̀ tí ò ní mú wàhálà dání.
Ìtàn onítàn, ìtàn onítàn, ẹ jẹ́ ṣayé ire, ìtàn là ń kọ́. Ìtàn onítàn, ìtàn onítàn, ìtàn onítàn, ẹ jẹ́ ṣayé ire, ìtàn là ń kọ́.
Onítàn ni ó dà bó bá dọ̀la. Ìtàn ni ó dọ̀ alóore ń ké.
Ó gbé àbọ̀ wádìí rẹ̀, ó gbé lọ sí iwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sì tẹ́ pẹpẹ àbọ̀ wádìí rẹ̀ wípé káwọn aṣòfin kan gbéyẹ̀wò, tán bá lè gbéyẹ̀wò, yóò mú àtúnṣe tó dáa wá lọ́jọ́ iwájú tá a bá fẹ́ dìbò míì. Ó sì rawọ́ rasẹ̀ wípé kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kan má bínú o lórí ohun tó wáyé nínú ètò ìdìbò tá a dì kọjá nígbà náà.
Ẹ jẹ́ ṣayé ire, ìtàn là ń kọ́.
Ṣùgbọ́n lẹ́yìn tẹ́lẹ̀ yìí jẹ́ lodò tó lọ mú mi, òun la bá tún gbọ́ tí ìwé ìròyìn jáde lóríṣiríṣi tí wọ́n ń fi àwọn ẹ̀sùn ìwà àbàjẹ́, ìwà ìkówójẹ tí wọ́n fi ń kan Tàfá Balógun gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà náà.
Ìtàn mọ̀ ní yóò dọ̀ torí ìtàn ni yóò dà lẹ́yìn wá ọ̀la ìwà rẹ̀. Ó bá rò ó, rò kí o tó ṣe é. Ìtàn là ń kọ́. Ìtàn ìtàn ìtàn.
Wọ́n fẹ̀sùn kan Tàfá Balógun wípé ó ti darí owó tọ́pọ̀ tó níye, ó ti darí rẹ̀ gba ọ̀nà bòmíì lọ, ìyẹn àwọn owó tó yẹ kí wọ́n fi ṣe ètò ìdìbò kọ́mọ́yán lórí nígbà náà àti ìpàdé àjọ Commonwealth tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2004.
Ohun ọba ṣe lóní ọ̀rọ̀ ìtàn ní bó bá dọ̀la. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn láyé.
Ariwo bẹ̀rẹ̀ sí í sọ, ó di pé wọ́n ń pariwo Tàfá Balógun lọ́tún, Tàfá Balógun lọ́sì, torí pé tí a bá ní parọ́ nínú iṣẹ́ ìwádìí àjọ EFCC tó jẹ́ pé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ náà ni ó ṣe ìdásílẹ̀ rẹ̀ láti máa gbógun ti ìwà àbàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ìwà àjẹbánu bíi ìkówójẹ, ìṣòwò lùkùmọ̀kùmọ̀ nígbà náà. Ẹni tó jẹ́ pé ó lóko tó lókì dáadáa tí àjọ EFCC tó kọ́kọ́ mú, tó kọ́kọ́ gbé lọ sílé ẹjọ́, òun náà ni Tàfá Balógun. Ẹni tó wà lórí àlééfà nígbà náà, ìyẹn gẹ́gẹ́ bí alága àjọ EFCC ní Nuhu Ribadu, ṣe é rántí?
Báyìí tó di báyìí báyìí ẹ̀ kò dára.
Àwọn tó jẹ́ pé wọ́n wà nílé ìgbìmọ̀ asòfin tí wọ́n jẹ́ bí asòfin àkọ́kọ́ àti tẹ́lẹ̀kejì, wọ́n bá tún ránṣẹ́ pé Tàfá Balógun wípé ọ̀yá wá o, tún máa bọ̀, tún máa bọ̀, tún máa bọ̀ wá tún wí tẹnu rẹ lórí ẹ̀sùn táwọn èèyàn fi ń kàn yìí, lórí ẹ̀sùn tí àjọ EFCC tí wọ́n fi kàn yìí o, wípé okòwò jẹ, wípé òṣòwò olùkùmọ̀kùmọ̀, máa bọ̀ wá káwọ́ pọ̀yìn wá wí tiẹ̀ níwájú wa. Wọ́n pè é nígbà náà. Tàfá Balógun lọ. Nígbà tó dé Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ló wí? Kí ni àwíjàre Tàfá Balógun? Ẹ jẹ́ kí n máa sọ fún yín pé àǹfààní wà o lórí ìkànnì yìí, pàápàá jùlọ lórí ètò Fìtànbalẹ̀, láti wá ṣe ìpolówó àti ìkéde ọjà yín lórí ìkànnì yìí, kájọ farasajé bíi sẹ́sẹ́ fún, torí pé àṣẹ Ọlọ́run ni wípé iléeṣẹ́, okòòwò, ọrọ̀ ajé tí n bá ti fẹnu mi pè, tí n bá ti fẹnu mi polówó, ó di dandan o kó tà, torí pé dandan ní tàìdán, àṣẹ tọ́lọ́run ọba tó pa fún mi ni. Ìdí rèé o tí mo fi ń pè yín wípé kẹ́yìn náà máa bọ̀. Kí lẹ̀yin ń tà? Kí lẹ̀yin ń ṣe? Ọjà wo lẹ̀ ń tà? Kí lẹ̀yin ń ṣe nílé iṣẹ́ yín gan? Ẹ máa bọ̀ lórí ìkànnì yìí kẹ́ ẹ wá polówó ọjà yín o lórí ètò Fìtànbalẹ̀, kájọ farasajé bíi ìṣẹ̀ṣẹ̀ fún, torí pé àṣẹ Ọlọ́run ni, èmi náà kọ́ o. Ẹ máa bọ̀ kẹ́ ẹ wá polówó ọjà.
Ìtàn onítàn, ìtàn onítàn, ẹ jẹ́ ṣayé ire, ìtàn là ń kọ́. Ìtàn onítàn.
Wọ́n fẹ̀sùn owó tó tó bílíọ̀nù 13 owó náírà, Wọ́n fi kan Tàfà Balógun wípé ó ṣe bárubàrú, ó dá sápò ara rẹ̀. Ó bá déwájú ilé àwọn iwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ó wí tẹnu ẹ, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ọ̀rọ̀ Tàfà Balógun ó padà délé ẹjọ́ o. Ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, ọba dẹni tí ń káwọ́ pọ̀nyìn nílé ẹjọ́. Ọmọọṣẹ́ tó kéré jù, ọmọọṣẹ́ ọlọ́pàá tó kéré jù pátápátá, ọwọ́ adìẹ tí ń fi kùmọ̀ tí fi ń gbá ọ̀gá ọlọ́pàá pátá nípàkọ́, tí fi ń tí ń tì í sàn pé ọ̀gá ẹ̀ súnmọ́ wájú kọ̀ọ̀kan tí ẹ lè pè lọ́gàá mọ̀, súnmọ́ wájú, súnmọ́ wájú, nítorí pé ọ̀rọ̀ ti yíwọ́ fún un. Ìtàn a máa mú lọ sínú ìrántí, ìtàn a máa jẹ́ ká mọ ibi tá a ti ń bọ̀, ìtàn a máa jẹ́ ká mọ àṣìṣe táwọn tàná ṣe tí wọ́n fi kó sí gbàgà, ìtàn a sì máa jẹ́ ká mọ ìgbésẹ̀ àti ìwà àti ìṣe àti ọ̀nà táwọn àṣà àwọn tàná tọ̀ tí wọ́n fi dẹni gíga, tí wọ́n fi dẹni iyì, tí wọ́n fi dẹni ẹ̀yẹ, tí wọ́n fi dẹni àpọ́nlé, tí wọ́n fi dẹni tá à ń kan sára sí lónìí. Ìtàn ní tán o, ẹ̀jẹ̀ àṣàyè rẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn, nígbà tí ìgbẹ́jọ́ lọ lọ́tún lọ́sì, nígbà tó di ọjọ́ kẹrin, ọjọ́ kẹrin, bẹ́ẹ̀ ni ọjọ́ kẹrin oṣù kẹrin ọdún 2005, adájọ́ gbé ìgbẹ́jọ́ kalẹ̀ o, ìyẹn adájọ́ Binta Nyako. Adájọ́ Binta Nyako gbé ẹjọ́ kalẹ̀, ó ní Tàfà Balógun jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, ẹ̀sùn ìkówójẹ bílíọ̀nù 13 owó náírà.
Ìtàn nìtàn, ìtàn là ń kọ́. Ìtàn nìtàn, ẹ̀jẹ̀ ṣayé rẹ̀, ìtàn là ń kọ́.
Ṣùgbọ́n Tàfà Balógun ó rawọ́, ó rasẹ̀ fúnlé ẹjọ́ pé à kílé ẹjọ́ jọ̀ọ́ kán dáríjì òun, kódà òun ṣetán láti dá padà nínú owó tí wọ́n ní òun ṣe bárubàru yìí, òun ṣetán láti kó o lẹ̀ díẹ̀ nínú owó tí wọ́n ní òun kó jẹ, pé kí ìdájọ́ òun àbí ìjìyà òun kó kàn tiẹ̀ kó lè mọ níwọ̀nba, pé òun ṣetán o láti kólẹ̀ nínú owó tẹ̀ ní mo kó jẹ. Tàfà Balógun ó ń bẹ̀lẹ̀ ẹjọ́ nígbà náà. Ṣùgbọ́n lẹ́yìn ẹ̀bẹ̀ àti atótónu agbẹjọ́rò àwọn Tàfà Balógun tí wọ́n rojọ́ títí títí tí wọ́n bẹ̀bẹ̀ títí, adájọ́ Nyako ó padà dájọ́ wípé kí Tàfà Balógun kó lọ lóṣù 6 nílé látìmọ́lé fún ẹ̀sùn ìkówójẹ tí wọ́n fi kàn án tó sì jẹ̀bi rẹ̀. Ṣùgbọ́n ká má bàa lọ́wọ́ ná, ilé àìsàn, ilé ìwòsàn òun náà ni Tàfà Balógun ló ti lo ọ̀pọ̀lọpọ̀ àsìkò tó yẹ kó lò nínú ẹ̀wọ̀n, ilé ìwòsàn ló ti lò, torí pé ìlera rẹ̀ rí bákan bákan nígbà náà tó di pé wọ́n gbé lọ sílé ìwòsàn nílùú Àbújá. Ọ̀pọ̀lọpọ̀ àsìkò tó yẹ kó lò lọ́gbà ẹ̀wọ̀n, ilé ìwòsàn ni Tàfà Balógun ti lò ó. Kó tó wá di wípé ó gba ìtúsílẹ̀ lọ́jọ́ kẹsàn-án oṣù kejì ọdún 2006 kúrò látìmọ́lé, kúrò lọ́gbà ẹ̀wọ̀n. Tàfà Balógun gba ìtúsílẹ̀ lọ́jọ́ kẹsàn-án oṣù kejì ọdún 2006. Ipò wo ni wọ́n wà o? Kí ni wọ́n ń ṣe? Agbára wo ló wà níkàáwọ́ rẹ̀? Ọlá wo ló ní? Ọrọ̀ wo ló ní? Ló dáadáa orí ipò tó wà yẹn, ló dáadáa o, torí pé ìtàn sọ nípa rẹ̀ bó o ṣe ń lò lónìí yóò sì padà dìtàn bó bá dọ̀la. Ohun táwọn kan ń ṣe lánàá ó padà dìtàn lẹ́nìí. Ohun tí wọ́n náà ń ṣe, tẹ́mi náà ń ṣe, yóò padà dìtàn bó bá dọ̀la, torí pé ìtàn ní tán o, ìtàn sì ní gbàgbé. Ẹ̀jẹ̀ àgbáyé kásàyè rẹ̀, ẹ̀jẹ̀ máa sẹ́rí relé. Tàfà Balógun dolóògbé lọ́jọ́ kẹrin oṣù kẹjọ ọdún 2022 lẹ́yìn ọdún 16 tó ti gba ìtúsílẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n. Lọ́wọ́ gbogbo àwọn aláṣẹ àtolùdarí iléeṣẹ́ yìí àti gbogbo àwọn tá a jọ ṣètò tẹ̀ní tó fi dùn tó fi ta sánsán dáadáa.